Ìbà, ìbà òtódó wà, olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́, kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà, ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbarúmọlẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igba irúnmọlẹ̀ ojú kòsì, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé ọlọ́run, ìbà ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, torí wípé Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní, torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́, torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finúfídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfi kíran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́, bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi òṣòro mànìfìà, àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ọmọ adarí oorun láéláé. Àṣẹ wàá. Bẹ́ẹ̀ ni o, àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbàmú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú, ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà, torí wípé pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, ara pápá là bẹ́ tu, òjòjò kan kò ní sowó kó má bá wọn nájà, àyí bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àìsàn kankan kò ní fi lé yín ṣe bùgbé, ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún yín lóúnjẹ, torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùtàn ń fọhùn. Àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n finú konú lórí kíran rere ọmọ Odùduwà lè di múmúṣẹ, tí kì í ṣe torí ipò tàbí iṣẹ́ àrími, tí wọn ò sọ́ra wọn dàparò sábẹ́ ìran Yorùbá gbé kà, tó jẹ́ pé ìdúró re ohun ìfẹsẹ̀rinlẹ̀ àtìdúró gbẹ́ngbẹ́ng Yorùbá nation lẹ́yìn ń fẹ́ ní gbogbo ìgbà. Ẹ ó roko àlọ́dé, ẹ ó máa rọjà lọ́bọ̀, ilé kò ní lé yín síta o, ọ̀nà kò ní nà yín láéláé lágbára orírun ilẹ̀ Yorùbá, torí wípé àṣẹ iná níná fi ń jógbó, o ṣeun alùsẹ́rẹ̀ mi, àṣẹ òrùn lòrùn fi ń gàtà. Ó dọwọ́ aṣálú, ó dọwọ́ amìlú, ó dọwọ́ ìgbé àmì gbòòrò títì, adágbákọ́ adàgbàfọ́jàrà, ológìní òru, ológìní òru kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tọmọtọmọ. Àṣẹ bẹ́ẹ̀ àfọ̀gbóhùn lórí gbogbo èyí tí mo wí lónìí fún gbogbo ènìyàn tó bá ń fẹ́ kíran Yorùbá tẹ̀síwájú. Ó ṣẹkúṣẹ náà ní tìlákọ̀ṣẹ́ o, ẹ̀ní dẹni ẹ̀yìn láéláyé. Itọ́ ẹnu mi àṣẹ. Ṣùgbọ́n ṣá o, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fúnra Yorùbá, tí wọ́n ń gbòkègbodò gbégidínà gbígba Yorùbá nation, ó yá gbóhùn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀. Ẹ̀hẹ́n, ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọkùnrin ni ló ń ṣàtakò ìran Yorùbá, ọ̀bàràká máa ká wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọmọdé, ìbá ṣàgbàlagbà, ọba ni tàbí jòyè ló ń ṣàtakò gbígba Yorùbá nation, ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Ìbá aṣọ lóṣèlú, ìbá ṣe ìran míì tàbẹ́ni tó súnmọ́ràn Yorùbá bíi kásán ọrùn ló ń fojú sọ̀rẹ́, tó ń dẹ́yìn sọ̀tá, tó ń wípé kíran Yorùbá ó dẹ́ni ẹ̀yìn, ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Torí wípé gírílẹ̀ yàrá bẹ́tu, bẹ́ẹ̀ ni gírílẹ̀ yàrá bágbọ̀nrín, kógókógó là bọ́mọ onígògó. Gbogbo ọ̀tá Yorùbá nation fírí ìbò, ìbò fírí. Ẹnikẹ́ni tó bá ń fira ẹ̀ sọ́fà láti dènà òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Bóso lóṣèlú ló ń ṣàtakò òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká
Sálí kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Máa sádàlí kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Wọ́n mọ̀ sí Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀talẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Torí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Torí lóye. Torí lóye ọmọọba. Torí lóye.
Omosim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Omosim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Omosim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ah, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáńlá ayé. Ọmọlúkà yín rèé o. Mo kí gbogbo yín o. Mo kí ẹ̀yin olóríire ojúlówó ọmọ Yorùbá o, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá. Mo kí gbogbo yín o pé ẹ kú kó lè dáa o, ẹ kú iṣẹ́ ìlú o, ẹ kú kó má bàjẹ́. Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá náà bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà o. Orin brọ́dà mi Awíkóńkó nìyẹn, màá kọ́ àpò náà tí òun kú níjà, a lè jà èmi àti Awíkóńkó. Ẹ mọ Ọmọlúkà dáadáa ní I no dey fight person, I no get time for fight fight. Wetin concern me pẹ̀lú fight fight? Ẹ kúlé nínú ilé yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ bá wa pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ má wá bínú pé a tètè ṣètò lẹ́nìí. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé àwọn ìpàdé kan wà tí a fẹ́ attend tí mi ò fẹ́ kí nǹkan kọlu nǹkan, so mo ṣe tètè wá sórí afẹ́fẹ́ lẹ́nìí ká lè ṣe ètò tí èmi kúrò. Kò wá bá jáde lẹ́nìí o, kò bá ìjà dé. A fẹ́ ṣe àlàyé àwọn ọ̀rọ̀ fúnra wa ni. Ìdí tí mo dẹ̀ ṣe gbìyànjú àti mú eléyìí tí mo mú wáyé àti mú wá síwájú wa ni pé mo fẹ́ káwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa ronú ẹ̀yìn, mo fẹ́ ká máa bojú wẹ̀yìn. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ibo ni Pásítọ̀ Bánkọ́lé yín wà? Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ń ṣí yín létí. Nígbà tí wọ́n mú olóyè lórílẹ̀‐èdè Kútọ́nù, má ṣe. Pásítọ̀ Bánkọ́lé yìí dìde, ó lóun lè dẹyẹ, òun lè dèèrà, òun lè panú kòtò, òun lè pa gegele, òun lè parí afẹ́fẹ́, òun á kógun jà Aláàfin. Mo wá jáde, mo sọ̀rọ̀, mo ní àgbá tó bá lómi nínú òkè dùn. Mo bẹ̀ yín, ẹ pín ètò yìí. Ó nídìí tí mo ṣe fẹ́ gbé ètò yìí wá. Mo fẹ́ yànnà náà nǹkan fún wa ni. Ṣé bí wọ́n ṣe ń gba òmìnira fún orílẹ̀-èdè, ṣé bọ́ ẹ̀ la ṣe ń gbà yìí? Màá fún yín ní ọ̀nà mẹ́ta gbòógì tí wọ́n fi máa ń gba òmìnira. Màá ṣàlàyé ẹ̀ fún wa lénìí. Nígbà tí Pásítọ̀ Bánkọ́lé bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní jáde, ó pariwo, òun náà lẹ́nu bónítìrí ṣe lẹ́nu yìí. Gbogbo ẹ̀yin tẹ́ pè lánàá, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, Ọmọlúkà, ẹ má jà, má ṣe, má bùyàn, má bonítìrí mọ́. Ẹnìkan tí ẹ sọ̀rọ̀ tó anẹ́sẹ̀ to the funniest part, kó tún jẹ́, ó tún jẹ́ family. Ó ní kí n make sure pé mo lọ bẹ Onítìrí torí bí mo ṣe sọ̀rọ̀ sí yẹn kò dáa rárá, mo gbọ́dọ̀ lọ bẹ Onítìrí. Oh my goodness. Ibẹ̀ kọ́ ni mò ń lọ, ẹ̀yin èèyàn mi. Mi ì fẹ́ ìtí mo avoid tẹ́lẹ̀ nìyẹn pé i tó ń ṣe wọ́n kó má ṣe èmi. Abẹ́ understand? I tó ń ṣe àwọn ni wípé àwọn ti gbàgbé pé ìjà Yorùbá làwọn ń jà, àwa làwọn ń bá jà.
Ọ̀rọ̀ wa náà gbèrú, ọ̀rọ̀ wa náà fi ń ṣe topic. Fúlàní ò kì í ṣe ọ̀tá wọn mọ́. Akíntóyè, Sunday Ìgbòho, Ọmọlúkà, Bàbá Èkìtì, Lady K, àwọn lọ̀tá. Àwa náà rí bí ọ̀tá wọn. Kì í ṣe Fúlàní mọ́, kì í ṣe Ìgbò, ṣùgbọ́n àwa yìí. Èmi ò dẹ̀ fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí mi. I don't want such thing to happen. Òun ni mo ṣe avoid ìjà, tí mo ṣe avoid wàhálà. Ṣùgbọ́n ẹ ní sùúrù. Believe mi ní pé ká rọra máa ṣíra wa létí, ká máa bára wa sọ̀rọ̀, ká máa kọ́ra wa àwọn àǹfààní tó wà nínú orílẹ̀-èdè Yorùbá. Tá a bá gbà á, ká máa sọ ẹni tó bá rí wa wò fúngbà àkọ́kọ́, tó bá rí nǹkan tó ní tó kọ́yàn lẹ́kọ̀ọ́, tó ṣíyàn létí, á farabalẹ̀, á wò ó, á gbọ́. Ṣùgbọ́n gbà tó bá máa wò wá fúngbà àkọ́kọ́, tó bá pé ìjà là ń bára wa jà, á wà piss off, á kàn get out ní kò tí ẹ̀ ní fẹ́ wo anything mọ́. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ mostly tí mo ṣe avoid àwọn people wa wọ̀nyí nìyẹn. Ṣùgbọ́n wọn ò ní yé ṣaláì múyàn bínú. Wọn ò níṣẹ́, wọn ò níṣẹ́ ní tí wọ́n á dédé fi ọ̀rọ̀ gbá ẹ, wọ́n á dédé sọ tó ṣe, wọ́n á dédé pamọ́ ẹ, wọ́n á dédé sọ ọ́. Imagine ọjọ́ tán náà ṣe occupation tí mi ò tiẹ̀ sí nígboro Àkúrẹ́, tán lọ ń dárúkọ mi pé mi ni mo pe ọlọ́pàá pé kọ́lọ́pàá wá mú wọn. Ọ̀rọ̀ yẹn dùn mí. Tí bá sọ fún yín pé kò dùn mí, irọ́ mo pa, because mo rántí pé ńgbà tó ga ọlọ́pàá fúnra ara ẹ̀ pè mí tó, èmi fúnra mi mo tún bẹ̀ fún wọn ní pé ẹ má fọwọ́ kàn wọ́n. Ó dẹ̀ gba ẹnu mi pé in tí wọn ò ṣe arrest èèyàn l'Ondo State, òun ní ẹ̀bẹ̀ tí mo bẹ̀ lọ́jọ́ náà lọ́rùn pé don't arrest them, tó bá ti jẹ́ Yorùbá náà gbé dání. Torí ọ̀gá yẹn, ó bí mo ṣe kéré mọ́ yìí, ọ̀gá yẹn respect mi. The assistant commissioner of police tó wà in charge, ó respect mi gidi gan. Mo dẹ̀ bọ̀wọ̀ fún torí ó jù mí lọ dáadáa. Mo fún ní respect tiẹ̀ náà tó kún tó pé. Nítorí tèmi náà ṣe mú wọn lọ́jọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n ńgbà wọn máa sọ̀rọ̀, wọn lọ́mọlúkà ló pọlọ́pàá pé kó wá gbé wọn. Ibẹ̀ kọ́ mò ń lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé tẹ́ ẹ̀ kí ń bojú ẹ̀yìn wò? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè, tẹ́ ẹ̀ ń message, Ọmọlúkà, kò yẹ kó jà, kò yẹ kó bínú. Mò ń sọ, mò ń tún sọ, in tó ṣẹlẹ̀, in tó ń ìròmìromi tó ń jì gbirigbiri lábẹ́ omi ẹ̀ mọ́. In tó bí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kò yé ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Bọ́ ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ẹ rántí, tó bá jẹ́ pé ẹ máa ń wo ẹ̀yìn wò ní ọmọ Yorùbá, tẹ́ ẹ bá ń bojú ẹ̀yìn wò, ẹ̀yin TikTok, mi ò rọ́wọ́ yín o. Ẹ ní fi gbogbo ìgbà kẹ́ ẹ sọ ọmọ Yorùbá ẹgbẹ́ yín, kẹ́ ẹ sọ wọ́n dọ̀tá yín. Bíbélì ní ẹ wádìí ohun gbogbo, kẹ́ ẹ di òtítọ́ mú. Ẹ̀yin tẹ́ ń bínú sí wa, tẹ́ ń bínú sọmọlúkà, tẹ́ ń bínú sí Lady K, tẹ́ ń bínú sí Bàbá Èkìtì, tẹ́ ń bínú sí gbogbo àwọn atákùn tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́ ẹ lọ sí ìpìlẹ̀, ẹ lọ bèrè ní ìpìlẹ̀ pé kí ló ṣẹlẹ̀ gan-an, kí ló bí ọ̀rọ̀ gan-an. Ẹ bèrè, ẹni tó bá béèrè ọ̀rọ̀ fẹ̀ díẹ̀ gbọ́ ni. Ẹ lọ wádìí kẹ́yìn gan má bàa ṣe Ọlọ́run. Go and do your findings. Kí ló bí ọ̀rọ̀ yìí? Kí ló fa wàhálà? Then kí ni solution? Ìgbàgbọ́ mi, expectation mi fún yín nìyẹn. Ìdí mo lérò pé yẹ kí ẹ lọ máa béèrè nìyẹn pé kí ni solution, kí ló bí ọ̀rọ̀ yìí, báwo la ṣe lè tackle ẹ̀? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yóò ready. Ẹ ń fi inú kíkorò, ẹ fi ń ja ìjà, ìjà tó yẹ kẹ́ ẹ jà pẹ̀lú ìfẹ́, kẹ́ ẹ finú kan pẹ̀lú ìfẹ́ kan kẹ́ ẹ fi bára yín jà. Ọmọ ìyá méjì ń bára wọn jà, tó bá ti ń di pé lè tán ti ń sọ pé àfi tí ẹ̀gbọ́n mi bá kú, àbá àfi tí àbúrò mi bá lọ, ẹ ti mọ̀ pé yẹn ti kúrò níjà ọmọ ìyá, ó ti da nǹkan mìíràn. Nígbà tí Pásítọ̀ Bánkọ́lé dé, ó bẹ̀rẹ̀ sí ní ṣe gangan, ó sọ̀rọ̀ débi pé ó ní kì í ṣe Sunday Igboho ló lọ sí border, òun lòun lọ sí, kì í ṣe Sunday kìíní kan. Immediately lẹ́yìn kan ti tẹ́wọ́ gbà á ní Yorùbá ṣe lọ ṣu oṣù kátẹ́rù. Mo rántí àwọn ìyá kan tó pè mí tán bá mi jà yìí pé Ọmọlúkà, kí ló dé tó sọ̀rọ̀ sí Bánkọ́lé? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá. Mo wá sọ fún wọn lọ́jọ́ náà mo ní àgbá tó lómi inú èédú. Bánkọ́lé tó sọ̀rọ̀ tó sọ fún yín, òun lè dé ẹyẹ, òun lè dé rà, òun á gbanú ihò ilẹ̀, Òun á wọnú ààfin lọ, òun á ṣe gbá, òun á ṣàwo. Eléyìí ò ní kankan dání. Mo lè fi gbogbo ọwọ́ sọ̀yà pé eléyìí ò ní kankan. Ẹ títorí pé kíní kan ṣé tẹnìkan bá ti dìde, ẹ nǹkan táwọn ọmọ Yorùbá sọ lọ́jọ́ náà lọ́hùn nìyẹn. Wọ́n ní tẹnìkan bá ti dìde, tá a ti ní tẹnìkan dìde, àkì í fẹ́kẹ́ lòmíì dìde mọ́, a ti gbógun, a ti ṣọ̀tẹ̀ ní kíní kan. Bánkọ́lé ti dìde, ó dẹ̀ ti dìde nìyẹn, ó ti ṣe, ó ti mọ̀. Mo sọ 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 sọ, ẹni kí n gbẹ́nu mi sọ́hùn, èmi náà dẹ̀ rọra gbẹ́nu mi, mo gbé sẹ́gbẹ́ kan. Mi ò bá gbọ́ Bánkọ́lé ṣọ̀rẹ́, mi ò kì í pé mi ì pé rí. As a matter of fact, bàbá kan l'Amẹ́ríkà ló wá fi nọ́mbà ẹ̀ ránṣẹ́ sí mi níjọ́ náà pé nọ́mbà Bánkọ́lé nìyí o, kí n make sure pé mò ń pè o. Bó ṣe fún mi nọ́mbà ohun tó mi ò pè rí, mi ní business pẹ̀lú Bánkọ́lé, kò lè sọ pé mò ń pè òun. Mo dẹ̀ rọra ń wòran torí mo mọ̀ pé eléyìí ẹlẹ́tàn ni. Along the line, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ bẹ̀rẹ̀ sí ní dá owó wìrìwìrì wìrìwìrì. Wọ́n rẹ́ni tó gbé mọ́tò millions nínú yín, ẹ bẹ̀rẹ̀ sí ní dá ìwà ìwà. Immediately ẹ ti gbàgbé Sunday Igboho, ẹ ti gbàgbé ipa tó kó. Mi ò sọ pé bóyá lẹ́yìn Sunday Igboho fáwọn èèyàn ò lè dìde. Àwa iná àpà ìmúyẹ àwọn dá dìde, àwa iná dìde náà lẹ́yìn Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀, kódà àtúrà àwọn tó tún ní agbára, tó tún ní akíkanjú gan ju Sunday ọmọdé yẹn mọ́ lọ tí wọ́n wà. Ṣùgbọ́n ẹni tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, tó ti lànà yẹn, ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún, ẹ jẹ́ ká gbóṣùbà fún, ẹ jẹ́ ká gbóríyìn fún, ó deserve ẹ̀. Ẹni yóò wù tí ìbá wa padà dìde sí i, ìbá lágbára, ìbá lóògùn, ìbá nira ìgboyà ju Sunday ọmọdé yẹn mọ́ lọ, ó má ẹni abálábà ní bàbá á bu ọ̀wọ̀ yẹn fún Sunday ọmọdé yẹn mọ́ pé tó ipò tiẹ̀ ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, tó ti polongo ẹ̀, mo gbóṣùbà fún ọ. Òun ni Yorùbá fi sọ pé ajúbà wọn lẹ́ni tó bá júbà kan gbà àgbòkò dalẹ̀. Yorùbá ẹ̀sùn òṣùká yíyan gẹ́gẹ́rẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo. Ṣó yẹ kó ní bẹ́ẹ̀ wà lára tó bẹ̀rẹ̀ sí ní pariwo, àfi Pásítọ̀ Bánkọ́lé, àfi Bánkọ́lé, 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 Bánkọ́lé. Ẹ pariwo, pariwo, pariwo títí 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 títí, kò sí itú tẹ́ ẹ̀ pa àkọsára tẹ́ ẹ̀ dá. Ó fẹ́ dìjà ìní àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà yẹn. Ìyá kan wá gbé fóònù, ó pè ó lọ́mọlúkà, ó bọ́ lọ́wọ́ ọ̀tá yín o, ó ní yín lára jù. Ṣé torí pé Sunday Igboho dẹ̀ ti dé sí i, ẹlòmíì ò gbọ́dọ̀ dìde mọ́? Èmi náà ra ṣe bí eléyìí, mo wá wòran. Bánkọ́lé wá gádà yín dáadáa, bó ṣe ń gbà lọ́wọ́ ọ̀tún ló ń gbà lọ́wọ́ òsì yín. Ẹ bẹ́ẹ̀ pariwo, ẹ̀yin tẹ́ ẹ dá owó tẹ́ ọmọ Bánkọ́lé gbowó lọ́wọ́ yín, ẹ mọ̀ náà. Èyí tó dá billions nínú yín, èyí tó dá 500,000 nínú yín, èyí tó dá ju bẹ́ẹ̀ lọ, èyí tó dá mọ́tò nínú yín, bẹ́ẹ̀ ṣe ń dájọ́. Bánkọ́lé bá yín gba gbogbo ẹ̀. Ọjọ́ ẹ sọ ọjọ́ kan tí Bánkọ́lé jáde tó lọ jà, tó tiẹ̀ bá wọn Fúlàní yẹn jà, tàbí tó lọ kó tiẹ̀ lọ fún wọn ní wọ́nì bí irú èyí tí Sunday Ìgbòho ṣe lọ́jọ́ náà lọ́hùn ní gàngàn. Ẹ sọ fún mi. Ẹ lè rí ẹ̀yin tèmi ní TikTok mi ìrọ́wọ́ yín, ẹ like kìíní yìí náà. Ẹ dákun, tẹ́ ẹ bá ti like ẹ, ó máa máa já ní. Ẹ dákun, ẹ máa power tap lọ ni, ẹ kàn máa power tap ẹ lọ, ẹ máa tap, ẹ máa tẹ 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 tẹ, ẹ má dúró àfi tọ́wọ́ bá ti ń ròyìn. Bánkọ́lé ṣe ṣe ṣe, ó gàdá ìjọ, ó kó jọ, ó bẹ̀rẹ̀ sí ní pretend fún yín, ó lóríṣiríṣi fún yín, ó ṣe gbogbo ẹ̀. Nígbà tó dára tó fẹ́ dá tán, kó gbogbo ẹ̀ pé ó lọ. Tẹ́ ẹ̀ bá mọ̀, mo sọ fún yín categorically emphatically ipe o, nínú Yorùbá Nation yìí, tẹ́ ẹ̀ bá mọ̀, ó lóye tí Bánkọ́lé tó gbá bàbá Professor Banji Akíntóyè tó gbà lọ́wọ́ bàbá. Kì í ṣọ̀rọ̀ thousand millions, kì í ṣe ẹyọ kan, kì í ṣe ẹyọ mílíọ̀nù 2, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn-ún, kì í ṣe mẹ́fà tí Bánkọ́lé yẹn gbà nítorí tẹ́ ẹ pọn, tẹ́ ẹ pọn gẹ́gẹ́ pọn gẹ́gẹ́ lọ sọ́dọ̀ bàbá Akíntóyè. Olóye tó gbà, olóye millions tó gbà lọ́wọ́ Akíntóyè. Ṣùgbọ́n tó bá sọ fún yín nígbà yẹn pé kò mà sọ́nà, ẹnì rọ Onítìrí yín tún dé, ẹ tún pọn ẹgbẹ gẹ́gẹ́gẹ́, ẹgbẹ gẹ́gẹ́. Mo ń sọ, mo ń tún sọ, ní ọjọ́ tí ó bá máa jájú yín lójú, tẹ́ máa rí òtítọ́ yín pé àṣé ọmọbìnrin yóò ṣe Yorùbá Nation, ẹlòmíì yín máa ní stroke níjọ́ yẹn. Kò sí ni a ní shock yẹn máa mú débi pé a ní stroke. Ẹ lọ kọ́ Á ní stroke. Ẹ jẹ́ fi yẹn lẹ̀. Fàṣẹ sí Olúṣẹ́gun, una no dey tire. Wetin concern you? Ṣọ́ra ẹ o. Let me talk o. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Jẹ́ mọ̀ ìyàtọ̀ tiẹ̀ tí wọ́n wà nínú ọ̀rọ̀ Bánkọ́lé àtOnítìrí. Bánkọ́lé ò jáde kó sọ pé òun fẹ́ gbalẹ̀. Ó lóun fẹ́ jà, òun lè jà, òun lè ṣe gbá, òun lè ṣàwo. Ẹ gbàgbọ́, ẹ fún nìkan tó fẹ́, ó gba gbogbo ẹ̀, ó gàdẹ̀, ó lọ. Kí wá ṣẹ̀yìn nìkan ló gba nǹkan lọ́wọ́ ẹ̀. Àìmọye àwọn tó gba 3 million, 4 million, 5 million tó dù tó gbà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀. Lára àwọn tó lù ní jìbìtì ló arrange bọ́n ṣe arrest ẹ̀. Ó wà ní kóló àwọn ọlọ́pàá báyìí o. Ó wà ní kóló ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́. Lára àwọn tó lù ní jìbìtì tó gbowó lọ́wọ́ ẹ̀, lára wọn ló arrange bọ́n ṣe arrest ẹ̀. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ṣùgbọ́n Onítìrí yín tẹ̀yìn ń bá rìn, tẹ́ ń pariwo, tẹ́ ń pọ́n gẹ́gẹ́ pọ́n gẹ́gẹ́ yìí, ó sọ fún yín pé òun fẹ́ wá gba Yorùbá Nation fún yín. Ọlọ́run fi rán òun tú ẹ̀mí mímọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ kinní kan dájú: Ọlọ́run ò kì í ṣe bí, kì í dẹ̀ ń ṣọba ìkà. Ní gbogbo orílẹ̀-èdè tó wà lágbàáyé, kò sí orílẹ̀-èdè kan tí wọ́n fi ẹ̀mí mímọ́ gbà o. I'm not staying long. Níwọ̀n bá ṣẹ́jú pínrín sí ni mo máa lò tí mo máa fi kára ìtí àlàyé tí mo fẹ́ ṣe fún yín ni mo fẹ́ kẹ́ ẹ dì mú. Kò sí orílẹ̀-èdè ní gbogbo àgbáńlá ayé yìí, nínú ìtàn tẹ́mi kà, kò tí ì sí orílẹ̀-èdè náà tí wọ́n fi ẹ̀mí mímọ́ gbà. Tẹ́ bá wá fẹ́ sọ yìí pé tẹ́ bá fẹ́ sọ yìí pé tí Yorùbá máa yàtọ̀, kò sí ìyàtọ̀ kankan níbẹ̀ o. Ẹ má jẹ́ kán tàn yín jẹ. Kò sí orílẹ̀-èdè tán fẹ̀mí mímọ́ gbà rí. Onítìrí sọ fún ẹ̀mí mímọ́ ló rán mi, ọmọ ẹ̀ Holy Spirit, Holy Spirit pírípírí. Ẹ má tọra yín jẹ. Listen, ẹ̀yin Yorùbá tẹ̀ ń wò mí, ọ̀nà mẹ́ta lẹ fi lè jàjà fún orílẹ̀-èdè yìí tẹ́ fi lè gbà. Màá ṣàlàyé mẹ́tẹ̀ẹ̀ta fún yín. Àkọ́kọ́ ọ̀nà tó fi lè gba orílẹ̀-èdè ẹ, òun ni diplomatic means. Kí ló ń pè ní diplomatic means? Ìyẹn ní ìfọ̀rọ̀wérọ̀, fífọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, sísọ àsọyépọ̀ pé, "Brother mi, ẹ wá, ẹ má jẹ́ ká bára wa jà. Ẹ̀yin náà rí i pé kíní yìí ò lè dán, kò lè dá bá ṣe ń gbé yìí. Ẹ jẹ́ ká jọ pé kíní yìí, kó ní kálukú máa ṣe tiẹ̀ síbẹ̀ náà, á máa bára wa ṣe, ṣùgbọ́n ká kàn máa jórílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀." Ìyẹn náà ń pè ní diplomatic. Tẹ́ ẹ bá sọ tí o ẹ tún pé ẹlòmí, ẹ jáde, ẹ bá wa dá sí i. A fẹ́ ká pín ní, a fẹ́ ká jà, a fẹ́ bára wa jà mọ́, oníkálukú ṣe tiẹ̀. Peaceful and diplomatic means. Ẹ wá jọ jòkó, ẹ jọ sọ ní àsọyépọ̀, ẹ dẹ̀ jọ agree, oníkálukú á dẹ̀ bá tiẹ̀ lọ. Ọ̀nà kan nìyẹn téèyàn fi ń gba orílẹ̀-èdè. Mo bí yín o, ẹ̀yin tẹ́ ẹ̀ ń tẹ̀lé Onítìrí, ṣọ́nà tó Onítìrí ń gbà láti gba orílẹ̀-èdè yín fún yín nìyẹn? When we are talking of diplomatic processing, tá a bá ń sọ nípa ẹ̀, ó ní ṣe nǹkan tó bá tako òfin orílẹ̀-èdè tó sì wà yẹn o. Ẹ lọ kà á. Anything tó bá máa tako òfin orílẹ̀-èdè yẹn, ó ní ṣe é. Tó bá ti jẹ́ pé o fẹ́ rìn in a diplomatic way, anything tó bá máa fa ogun, tó bá máa tako òfin ibi tó o sì wà lọ́wọ́lọ́wọ́ yẹn, o ò ní gbẹ́sẹ̀ lé, ò ní ra, ò ní ra wọlé. That is number one. Number two, ọ̀nà téèyàn fi ń gba òmìnira, tó fi ń jàjàbọ́ kúrò lórílẹ̀‐èdè kan sí kejì, òun ni referendum. Referendum, mo ti ṣàlàyé, ó dàbí ìgbà téèyàn bá dìbò ni. Wọ́n á béèrè, ṣó o fẹ́ dúró sínú orílẹ̀-èdè tó ṣì wáyà, bó o fẹ́ jáde gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiẹ̀? Wọ́n á ní káwọn ará ìlú yẹn kan di ìbò sí i. Tó bá dẹ̀ ti dì í, wọ́n á kà á tí ó lóye percentage tó gbọ́dọ̀ sọ pé àwọn fẹ́ lọ, tó fi máa agree pé lótìtọ́ wọ́n ṣetán láti lọ. Tó bá ti di ìbò yẹn, wọ́n á kà á. Tó bá ti kà á, percentage tó request fún, tó bá ti pé, wọ́n declare yí ẹ̀dọ̀ orílẹ̀-èdè nìyẹn. That is another mean. Ìyẹn ò ní tàkùtàkùn nínú.
Wọ́n bá ti lè conduct ẹ̀ fún yín, that referendum tẹ́ di, tẹ́ bá ti meet up percentage yẹn, automatic, ẹ ti di independent country nìyẹn. Ó dọ̀nà méjì. Ṣùgbọ́n ìwọ tó bá wá fẹ́ ṣe referendum yẹn o, ò ní jà, o ò ní ṣe kankan tó máa tàpá sí òfin orílẹ̀-èdè ibi tó sì wà. Wàá ní sùúrù tí wọ́n á fi máa conduct that, tó fi máa conduct that referendum for you, tó fi conduct ẹ̀ fún ẹ. Tó bá ti wá conduct ẹ̀, tó bá jẹ, tó win, nígbà tó bá dìbò tó win, odò orílẹ̀-èdè tiẹ̀ nìyẹn. Màá fún yín láwọn example àwọn orílẹ̀-èdè tó gba àwọn ọ̀nà tí mo pè yìí, tó gba ọ̀nà yẹn. Màá fún yín láwọn example ẹ̀. Mo ń lọ síbẹ̀. Mo ti sọ méjì fún yín, ọ̀nà táwọn èèyàn fi ń gba orílẹ̀-èdè. Èyí tó ṣe ìkẹta tó fi ń gborílẹ̀-èdè, òun ni conflict. Ẹ̀yin tẹ́ bá gbóyìnbó, kí ni conflict ní Yorùbá? Ìjà, bíi kásá sọ pé ìjà tàbí ogun, kí ọ̀tún kó dìde sí kejì, kí kejì kó dìde sí ìkíní, kán jọ bẹ̀rẹ̀ sí ní bára wọn jà, kán jà títí títí títí, kó ní kálukú dẹ̀ mú territory ẹ̀ pé ọ̀hún bí bàbá ńlá kú ẹ̀dá kó gba bí ìkọjá, ilẹ̀ mi ló dé bí. Ìyẹn náà máa lérí pé ilẹ̀ ò débẹ̀ tí bí ilẹ̀ mi dé. Ìyẹn ní ọ̀nà kẹta téèyàn fi gba orílẹ̀-èdè. Yàtọ̀ sí àwọn tó jẹ́ pé àwọn European wá colonize, wọ́n wá yọ̀ǹda wọn pé kán lọ, colonization nìyẹn. Ìyẹn ò papọ̀ mọ́ nǹkan tí pé yẹn jà fún òmìnira. Most of àwọn tó gba òmìnira tó colonize, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò jà fún. Wọ́n béèrè fún ni pé àti tó òmìnira gbà fún wa, ká máa lọ, and they release them to go. Bíi Ghana, Nàìjíríà, Togo, gbogbo wọn, kò sínú wọn tó ja ìjà òmìnira, wọn ò já o. Tó bá sọ fún yín pé àwọn kan, àwọn bàbá wa kan kóra wọn jọ, wọ́n ja ìjà òmìnira, wọn ò ja ìjà òmìnira. Wọ́n béèrè fún òmìnira ni wọ́n dẹ̀ fún wọn. Ìyàtọ̀ wà nínú ẹ̀kan pélé. Àwọn orílẹ̀-èdè tó ti ja ìjà òmìnira, ó yàtọ̀ sí orílẹ̀-èdè tó béèrè fún òmìnira tó dẹ̀ fún wọn. Orílẹ̀-èdè Nàìjíríà béèrè fún òmìnira ni wọ́n ṣe fún wọn ní òmìnira. Wọn ò jà fún. Ta ni bá jà ìjà òmìnira? Ta ni wọ́n bá jà á? Wọ́n kóra jọ, ẹ wá, àwa náà ti tó jọba ara wa ṣe, ẹ jẹ́ ká lọ sọ fún wọn. Wọ́n dẹ̀ travel gbúrú, wọ́n lọ sí United Kingdom lọ́dọ̀ Queen. Wọ́n dẹ̀ lọ sọ fún ẹ, Queen o, a ti tó jọba ara wa ṣe o, a fẹ́ dá dúró, ẹ yọ̀ǹda wa. Queen dẹ̀ ó yá, ẹ lọ mú date jẹ́ máa ṣe. Wọ́n dẹ̀ mú date wọ́n mọ̀ October 1st. Queen dẹ̀ wá, ó celebrate wọn, ó gbàṣíà fún wọn, ó ṣe gbogbo ẹ̀, ó yọ̀ǹda wọn, ó dẹ̀ fún wọn ní independence, wọ́n dẹ̀ bá tí wọ́n lọ. Wọ́n request because wọ́n wà under the colonization of United Kingdom. Nígbà tán dẹ̀ colonize wọn dáadáa tó tẹ́ wọn lọ́rùn, tó sọ fáwọn ń lọ, wọ́n yọ̀ǹda wọn. Kì í ṣàwọn nìkan náà yọ̀ǹda, àtàìmọye àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n free wọn jẹ́jẹ́ ní torí pé wọ́n colonize wọn lọ́wọ́, ṣùgbọ́n wọ́n lọ béèrè pé atójọba ara wa ṣe, fi wálẹ̀, àfẹ́ máa lọ. Wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀. Ó yàtọ̀ sí pé èèyàn ń ja ìjà òmìnira. Ọ̀nà kẹta òní through conflict, ogun, war, kọjọ jà á. You know, we don't call it war, we call it conflict. Wàhálà láàárín ẹ̀yà kan sí kejì, conflict la lè pè, but ó lè result sí ìtànpè ní war. But we ẹ má tiẹ̀ jẹ́ ká wá lo that word war, ká má lo ọ̀rọ̀ wọ́n pè lógun yẹn, á pè ní èdè àìyedè láàárín àwọn kan sí kejì. Àwọn eléyìí sọ pé àwọn ò bá yín ṣe mọ́, àwọn eléyìí sọ pé àwọn náà ò bá yín ṣe mọ́, wọ́n wá jọ ń bára wọn jà, bóyá torí ilẹ̀ tàbí nǹkan kan. Nǹkan kan tàbí méjì ló dẹ̀ máa ń fa wàhálà. Nǹkan kan lá fa wàhálà débi táwọn méjèèjì ti máa sọ lura, tá fi di pé mi ò bá ẹ ṣe mọ́, èmi gan ò bá ẹ ṣe mọ́. Lára àwọn nǹkan tó ń fà á, ilẹ̀ lè fà á. Ilẹ̀, wọ́n á jà nítorí ilẹ̀ pé ilẹ̀ yìí àwa la ní. Àwọn eléyìí lè sọ pé yìí kọ́ lẹ ní, àwa la ní. Á wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà torí ilẹ̀ yẹn. Tí wọn ò bá paná ẹ̀ láàárín àwọn tó jọ ní ibi ilẹ̀ yẹn, á di ti national ìjà, á di national conflict, á di pé bóyá orílẹ̀-èdè yẹn á wá pín sọ́nà méjì, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bára jà. Bí eré bí eré, ó lè pín orílẹ̀-èdè yẹn, oníkálukú dẹ̀ bá tiẹ̀ lọ. Ọ̀nà mẹ́ta nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí, èwo ni màmá yín Onítìrí gbé dání bẹ̀?
Ó sọ fún yín, ó ní òun kọ̀wé lọ, ó kọ̀wé fún Queen, ó kọ lọ UN, ó kọ lọ UOO, ó kọ lọ III àti gbogbo ẹ̀. Ó sọ fẹ̀yìn ni ẹ ṣe béèrè ìbéèrè pé ìwé tẹ́ ẹ kọ yẹn, màmá, ẹ mú wá, ẹ tẹ̀ jẹ́ ká rí ẹ̀dá ẹ̀, ká tiẹ̀ mọ bó ṣe rí. Ṣé rí ọmọ Yorùbá, country 10, country 10 tí wọ́n young jù lágbàáyé, tó jẹ́ pé àwọn sì ní newest country in the whole world. Jẹ́ kí n wo, jẹ́ kí n wo. Okay, we have ní number one, a ní South Sudan. Wọ́n gba òmìnira wọn ní July 2011. Kí ni ọ̀nà wo làwọn fi gba òmìnira? Wọ́n gba òmìnira through wàhálà, ìjà. Number three tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, òun làwọn fi bẹ̀rẹ̀ ìjà. Number three yẹn, wọ́n bára wọn jà, the South Sudan and the main Sudanese. Nítorí kí ni? Ọ̀rọ̀ ẹlẹ́sìn dé àti ìyànjẹ, òun ló bí ọ̀rọ̀ táwọn fi sọ pé àbá yín ṣe mọ́. Àwọn Southern Sudan, àwọn jẹ́ Christian ló pọ̀ jù níbẹ̀. Àwọn North Sudan lọ́hùn-ún, àwọn jẹ́ mùsùlùmí pọ́nbélé. Wọ́n dẹ̀ jẹ́ ìyà ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n dẹ̀ jẹ́ torílẹ̀-èdè kan. Nígbà tó ti di pé àwọn tó jẹ́ mùsùlùmí yẹn ti ń try àti override àwọn tó jẹ́ Christian, ó bẹ̀rẹ̀ sí ní bí ìjà. Wọ́n dẹ̀ ń overrule, wọ́n ń rule wọn, wọ́n ń direct wọn. Gbogbo ẹ̀tọ́ tó tọ́ sáwọn tó wà ní South, wọ́n fi ń dùn wọ́n. Torí pé kí ni? Àwọn tó jẹ́ Northern Sudan, wọ́n ní backup àwọn Muslim countries, àwọn bíi Saudi Arabia, àwọn bíi Egypt, àwọn bíi other countries lọ́hùn. Wọ́n ní support wọn, wọ́n ride àwọn tó jẹ́ Christian tó wà lápá ìsàlẹ̀. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Like joke, like joke, wọ́n dojú ìjà kọra wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní para wọn. Bí eré bí eré, àwọn àgbààgbà wọ́n dẹ̀ kóra wọn jọ, wọ́n dẹ̀ declare pé àwọn ò ṣe mọ́ o, àwa ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa. That is ní kó tó gbé ìgbésẹ̀ yẹn, pẹ̀lú pé wọ́n ń jà lọ́wọ́, wọ́n sì ń lo diplomatic means, wọ́n sì ń lo diplomatic means. Wọ́n rìn àwọn orílẹ̀-èdè kan, wọ́n bá wọn rìn, wọ́n bá wọn rìn. Àwọn top five countries in the world tó ń take care security gbogbo àgbáyé: America, China, Russia, Germany, France àti country wo ló ṣe kẹ́ ọ́ dà pé Japan, it's either Japan or UK, I don't know. Àwọn márààrún ní Southern Sudan lọ bá ṣèpàdé papọ̀. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé bó ṣe ń lọ rèé, a dúró fún yín. Nígbà tán declare independence wọn, country márààrún tí mo sọ tó jẹ́ wọ́n powerful yẹn, wọ́n kọ́kọ́ recognize wọn, wọ́n pa wọ́n láyè. Bí bá a ṣe ń sọ̀rọ̀ sí, their independent nation, wọ́n gba independence wọn ní July 2011. Kì í ṣe gbogbo country tó wà láyé ló recognize wọn o, but àwọn gbòógì tí Amẹ́ríkà bá ti recognize ẹ pórílẹ̀-èdè ni ẹ, tí China recognize ẹ pórílẹ̀-èdè ni ẹ, tí Russia recognize ẹ, kí ló tún lé kiri? Wọ́n ti recognize wọn pé this is a country. Now, ẹ̀yin ọmọ Yorùbá, mélòó lẹ tí gbé nínú ìgbésẹ̀ wọ̀nyí? Tẹ́ bá bí mi pé Sákítóyè ń gbérú ìgbésẹ̀ yẹn ni, èmi á jẹ́ kó yé yín wípé bàbá ń gbé ìgbésẹ̀. Ẹ̀yin lẹ̀ súnmọ́ bàbá yẹn tẹ́ fi mọ̀. Àwa tá a súnmọ́, a mọ̀ pé ó gbé, a mọ̀ pé bàbá ń ṣiṣẹ́. Torí pé kí ni? A súnmọ́, a dẹ̀ ń rí níwọ̀n bàtà lè rí tán lè fi hàn wá. Solar Show, má bínú, ọ̀rọ̀ ló gbọ́rọ̀ síta, ẹ mọ́ bínú sí mi ìjàre ṣẹgbọ́, ẹ mọ́ bínú. Bàbá yìí ń gbìyànjú. Òyìnbó ní two heads are better than one. Ìyẹn ló mọ́ kí tó yẹ pariwo gbà yẹn pé ẹjọ́ ẹ fọmọ mi yìí fún mi, ẹ bá mi pè kó jẹ́ jọ foríkorí, kájọ finú konú, ká finú kùlùkù, kájọ sọ̀rọ̀ yìí, kámọ bá ṣe fẹ́ gbé ìgbésẹ̀ yìí. Tí ẹ̀mí sọ fún ẹ̀yin ọmọ Yorùbá ni, gbogbo ẹ̀yin tẹ́ ń support ìgbésẹ̀ tó ní tìrì ń gbé, ikú lẹ̀ ń wá fún gbogbo àwa tá à ń jìjàgbara yìí, most especially àwa tá a wà nù Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ ń wá ikú fún wa ni, ẹ̀ ń wá ẹ̀wọ̀n fún wa pé kán lè rí wa gbé.
Torí àwọn ìgbésẹ̀ tí màmá yín gbé, àwọn ìgbésẹ̀ tán fi máa declare wa yín pé terrorist group ni wá, ó ní màmá yín gbé. And that is the difference between Akintoye and Onitiri. Akintoye is a well-learned person, a professor for that matter, not just ordinary professor, a professor emeritus, an historian tó mọ ìtàn. Ó farabalẹ̀ study, ó gbọ́, ó mọ ìpìlẹ̀, ó mọ tó ń ṣẹlẹ̀, ó mọ ohun tó lè ṣe, ó mọ ìgbésẹ̀ tó lè gbé. It is true, age ò favour bàbá. Bàbá is ẹni ẹlẹ́ni. For the fact ni wọn bá tí bàbá yìí ṣe, ó deserve ká gbé kudos fún. Ṣé bàbá nìkan ló dàgbà nílẹ̀ Yorùbá ni? Tí àrà àwọn àgbàlagbà míì nílẹ̀ Yorùbá tán kàwé bíi tiẹ̀ ní, kí ló dé tí wọn ò jáde? Wọ́n máa ń pòwe nílùú mi, wọ́n lẹ́ni tó apọ́n bẹ̀lá ó ti díẹ̀ ló lè. Ìwọ̀nba tí bàbá yẹn ṣe, ó yẹ kẹ́ ẹ yìn bó tiẹ̀ jáde tó bá yín pariwo ọ̀rọ̀ Yorùbá nation. A sọ nínú newspaper, a sọ nínú national news, a sọ lóríṣiríṣi, wọ́n interview ẹ̀, a pariwo pé the only solution is Yorùbá nation. Yet ẹ fi gí gún ẹni ẹlẹ́ni lójú ní. Kí ló dé, Yorùbá? Ní báyìí, ẹ ṣe referendum. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ń advice, mo sì máa padà lọ sọ fún bàbá. Ìyẹn ò sọ pé kẹ́ má máa bá iṣẹ́ diplomatic tẹ́ ẹ̀ ń bá lọ, àní kẹ́ má máa ṣe yẹn, ẹ máa bá lọ, but a gbọ́dọ̀ máa pariwo referendum náà kan fún wa. Ẹ já máa pariwo gbogbo ẹ. Give us referendum, ìkan ṣe kan, ẹ já máa pariwo ẹ. Eléyìí tẹ́ wà nínú ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀ lórí tìrí gbogbo yín, I don't understand what is happening, but the man mi ò understand náà, mo tún understand, torí pé kí ni màmá yín ti ó ti parí iṣẹ́ tó fi bá yín sọ̀rọ̀ ni, ẹ lè yẹ wọn ẹ̀. Ṣé ẹ understand bẹ́yìn? Ìyá yín ti parí iṣẹ́. Listen, ẹ̀yin èèyàn mi, ẹ mọ tó ń pè ní, ẹ jẹ́ ṣá bóyá ẹ ti ẹ understand. Ní ìgbà tí Ojukwu, 1967, tí Ojukwu fẹ́ declare Republic of Biafra, ẹ jẹ́ sọ tó ṣẹlẹ̀ fún yín tẹ́ bá mọ̀. Wọn ò tí ì bí mi o, bọ̀ bàbá tèmi wà lára àwọn tó ja ogun Ojukwu. Mo gbọ́ ìtàn clearly. Bàbá mi dẹ̀ kàwé níwọ̀nba, so ó understand gbogbo tó ṣẹlẹ̀ dáadáa. Nígbà tí wọ́n dé láti Ghana, níbi tó ti kọ́kọ́ lọ settle matter àwọn fún wọn pé báyìí ní kẹ́ ẹ ṣe ṣe. Nígbà tí wọ́n dé, in tí wọ́n jọ agree pé wọ́n máa ṣe ní Ghana ní wípé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe regional government, kó ní kálukú máa ṣèjọba láyé ara ẹ̀, ṣùgbọ́n kẹ́ ẹ ní ìtànpè ní central government. The next thing tó máa ṣẹlẹ̀ ni wípé wọ́n jọ agree, Gowon, gbogbo wọn náà wà ń bẹ̀. Ghana náà ti lọ ṣèpàdé yẹn lọ́dún náà lọ́hùn. Nígbà tí wọ́n máa padà dé, Gowon change, ó yí ọ̀rọ̀ yẹn, ó yí padà pé kò sí tó jọ. Kàkà bẹ́ẹ̀, òun máa central government yẹn náà máa ṣe lọ. Ó wá ìgbà yẹn ló wá pín Nàìjíríà yẹn, ó wá pín into 12 states. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Now, màmá yín ló ń declare. Wá gbọ́ ìtọ́júkú ṣe nígbà tó declare. Number one thing tí Ojukwu ṣe mọ̀ pé sójà ni. As a matter of fact, according to the history, Ojukwu was the first graduate tó kọ́kọ́ jẹ́ Nigeria Army. Òun ni the first graduate tó graduate ní yunifásitì tó wá padà ṣe army. Ojukwu ni. Ojukwu kọ́kọ́ make sure pé nínú iṣẹ́ army tó wà, ó kọ́kọ́ consult gbogbo àwọn ọmọ Ìgbò pátá tó jẹ́ army. Ó kọ́kọ́ consult gbogbo wọn, àwọn tó jọ̀gá wọn, tó jọ̀gá wọn, tó jọ̀gá wọn. Ó bá gbogbo wọn sọ̀rọ̀, ó jẹ́ kan rí reason tí Biafra fi gbọ́dọ̀ dúró. Gbogbo wọn dẹ̀ gbà sí lẹ́nu wọn, àwọn tó fẹ́ gbà tó rárí nínú wọn náà tí ó pàpà gbà, but àwọn 99% of them ló gbà sí Ojukwu lẹ́nu. Wọ́n dẹ̀ jọ reach agreement: we are going to make the proclamation or declaration of our republic.
Ojukwu jáde, ó make declaration yẹn. Wọ́n ti ní gbogbo plan wọn sílẹ̀. Ọjọ́ tó ṣe declaration yẹn, ọjọ́ yẹn ni gbogbo ọlọ́pàá Nàìjíríà tó wà nílẹ̀ Ìgbò, ọjọ́ yẹn ni gbogbo wọn jáde pátá. Gbogbo sójà tó wà nílẹ̀ Ìgbò tí ò kì í ṣe ọmọ Ìgbò, ọjọ́ yẹn ni gbogbo wọn kúrò nílẹ̀ Ìgbò. Gbogbo flag Nàìjíríà pátápátá tó wà nílẹ̀ Ìgbò, ọjọ́ yẹn náà drop gbogbo ẹ̀ tán, gbé ti Biafra sí. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó bá wà láyé nígbà yẹn tí wọn ò tí ì kú. Go and ask them. Flag Nàìjíríà tán gbé fò sókè, ọjọ́ yẹn lójú kúrẹ́ gbogbo ẹ̀fọ́ tó gbé ti ó gbé ti Biafra, ó gbé síbẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Within a trick of an eye, ó ti arrange owó wọn, wọ́n ti print everything, owó ti gbàgbóró. Láàrin 1967 tó fi jà sí 1970 tí ìjà parí, kò sí gbogbo nǹkan tó orílẹ̀-èdè ní táwọn ọmọ Biafra ti prepare ara wọn, ti prepare sílẹ̀. Ó lè mistake kó tó di wípé Gowon declare war against them. Ó lè ṣe mistake kó rí ọlọ́pàá Nàìjíríà ní Biafra land, ó fẹ́ kú ni. Ó lè ṣe mistake kó rí sójà Nàìjíríà ní Biafra land, ó fẹ́ kú ni. Tàbí ẹni officer tó jẹ́ ti Nàìjíríà kó rí nílẹ̀ Biafra, wọ́n á jẹ́ kó understand pé Biafra is an independent nation, so you have no right láti wọ orílẹ̀-èdè wa wá. Kò wọ́n nídìí àti sọ fún epo tó sá. Ìtàpẹ̀pẹ̀ yẹn declare orílẹ̀-èdè nìyẹn. Tí ìbá ṣe ìkọjá àyè tó bá Ojukwu àtàwọn tó kù ẹ̀ ní, by now Biafra will be an independent nation. Bàbá mi sọ fún mi pé they almost win that war. Wọ́n ti win ní ẹ̀tàn already. Wọ́n kọjá àyè wọn, òun ní ogun yẹn ṣe bọ́ mọ́ wọn lọ́wọ́ tó ṣe lose ẹ̀. Wọ́n jà débi wípé wọ́n lọ háyà orílẹ̀-èdè míì. France ń fún wọn ní backup, wọ́n dẹ̀ ń ja ìjà yẹn lọ. Wọ́n win, wọ́n ti win, wọ́n ti dé ọ̀rẹ́, wọ́n ti wọ ilẹ̀ Yorùbá tán. Ṣùgbọ́n màmá yín ń pariwo nínú Nàìjíríà tẹ́ ẹ wà, ẹlẹ́ declare, àsíá Nàìjíríà sì ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Kódà ìkan wà lẹ́gbẹ̀ẹ́ lé mi, mi ò lẹ́tọ̀ọ́ àti lọ yọ́ dànù ìdẹ̀ láyà débẹ̀ mẹ́láyà akẹ́bọjẹ mbá yọ́ sọnù kí n gbé ti Yorùbá nation sí, ṣùgbọ́n mi ì tí ẹ̀ ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ní Nàìjíríà tí màmá yín declare, àsíá yẹn ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, àsíá Nàìjíríà. Ọlọ́pàá Nàìjíríà mú wa. Lẹ́yìn tí màmá yín declare, ọlọ́pàá Nàìjíríà lọ mú ọmọ bọ̀tá o. Ó mú ọmọ bọ̀tá, ó dì pẹ̀lú ẹ̀, ó fi nǹkan gbá nídìí. Lẹ́yìn tí ìyá yín declare, ọlọ́pàá Nàìjíríà, sójà Nàìjíríà fìtínà wa o. Lẹ́yìn tí ìyá yín declare, ẹ jọ ṣe declaration nìyẹn. Ẹ ṣe má tọra yín jẹ, ẹ ṣe má deceive ara yín, my people. Ah, mo bẹ̀ Ọlọ́run kó ṣe yín níyè. Nobody is perfect, ṣùgbọ́n ẹ fi àyè sílẹ̀. Wọ́n ní Yorùbá lẹ́ni tó bá fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣe ọgbọ́n, wọn ò kì í ṣìnà. Kí wọ́n mú ọgbọ́n tiẹ̀ wá, kẹ́ni ìmú tiẹ̀ wá, kẹjọ gbé sílẹ̀. In tó ń ṣẹlẹ̀ tó bá fẹ́ jagun nìyẹn. If there is war, gbogbo àwọn ọ̀gá ológun wá kóra wọn jọ ní round table. Oníkálukú á máa dábàá tiẹ̀, báyìí ní ká ṣe ṣe eléyà ní báyìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé yẹ̀wò, wọ́n á wá fẹnu kò síbì kan. Ṣùgbọ́n ẹ̀yin, kàkà bẹ́ẹ̀, ẹ̀yin dẹ́ ọmọ àti tó jẹ́ kó dùn mí ni wípé ọ̀pọ̀lọpọ̀ yín tiẹ̀ kàwé díẹ̀. Bó tẹ̀ yẹ pé majority àwọn tó ń tẹ̀lé Onítìrí, wọn ò kàwé, kò sẹ́yìn tó graduate nínú wọn, kò sẹ́yìn tó lọ school. Bàbá rí eléyìí tó jàjà lọ school nínú wọn, bóyá kó ní secondary school tó fi fortunate tó fi rí ìlú òyìnbó lọ. Nígbà tó dẹ̀ jẹ́ pé ìwọ̀nba tó dẹ̀ tó wá kà nínú yín, ẹ try kẹ́tì ẹ̀ rí sí yìí pé ṣé bó ṣe ń declare orílẹ̀-èdè rèé ni? You cannot put on the logo of your country kó kàn mú dání, kó dẹ̀ rìn, kó fi yan bó ṣe wù ẹ́ láàrin ìlú. Wàá máa wọ̀ tún, wàá máa wọ̀ sí tìbẹ̀rù tìbẹ̀rù. Ó dẹ̀ ló declare orílẹ̀-èdè. Ẹ̀ ṣe jòkó kẹ́ ronú, please. Eléyìí tẹ́ ń ṣe wọn yóò lè gbé wa débi kankan. Yorùbá ní àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Bá a tún sọsọsọsọ bọ́dọ̀ la ìmí ilẹ̀ tún máa gbé jáde, ẹ tún bẹ̀rẹ̀ ìpè fọmọlúkà náà ni. Bẹ́ẹ̀ pé òde ṣe tèmi mi ṣe nǹkan ìpè. Ẹ lọ ru àròjinlẹ̀ yín tẹ́ ń tẹ̀lé Dúpẹ́. Ẹ lọ ronú yín. Ó lóun ṣe declaration, ó ṣe tán, ó lóun ṣe reclamation. Àmọ̀tú àtẹ̀mọ́ tí yẹn túmọ̀ sí reclamation. Tí bá ní kí n define yẹn, reclamation bíi pé nǹkan ẹ o fẹ́ reclaim ẹ, bóyá o ti sọnù tẹ́lẹ̀, o wá fẹ́ claim ẹ padà pé ìwọ ló ní, o fẹ́ claim ẹ. Kí ni nǹkan wa tó sọnù tí wọ́n reclaim? Epo yín ló wà l'Ondo State, ṣẹ́yìn lẹ làṣẹ lórí ẹ̀ ń sìn, ẹ ti reclaim ẹ̀. Gold yín tí wọ́n wà tó jẹ́ àwọn China làwọn Fúlàní gbé fún tó ń wà níléṣà, ṣé ẹ ti reclaim ẹ̀ padà? Ọwọ́ yín ló wà. Àbí seaport yín tó wà lẹ́kọ̀ọ́ táwọn Fúlàní dominate tí wọ́n ń pàṣẹ lórí ẹ̀, ṣé ẹ ti reclaim ẹ̀ padà? Sọ́wọ́ yín ló wà. Kí lẹ reclaim gangan? Ẹ jòkó sí bẹ́ẹ̀, kàwé díẹ̀, ẹ jòkó kẹ́ ẹ ronú. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa bá lọ rèé? Èmi ń sọ categorically ní wípé Onítìrí tàn yín ni. Kí tí wọ́n ṣẹ̀yìn ló ń tàn. Ó mọ̀ ọmọ ń tí ó fẹ́ tì wá sẹ́nu ikú ni. Ó fẹ́ tì wá sẹ́nu ikú, ó fẹ́ tì wá sọ́gbà ẹ̀wọ̀n, toró mọ̀ pé tóun ṣe, o ò lápá, o ò lẹ́sẹ̀, olóò fẹ́ bẹ́ẹ̀rì jà. Ọ lápá, ọ lẹ́sẹ̀, olóò fẹ́ bẹ́ẹ̀rì jà jàkadì. Ẹ ro àròjinlẹ̀. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í sọ̀rọ̀ pé bóyá a fẹ́ Abú ẹnìkan tàbí ẹ ti máa bú kó má bínú. Ẹ jẹ́ kí yẹ̀yìn jí, ẹ sọ yẹ̀yìn jí, kẹ́ ẹ ro àròjinlẹ̀ ipe bí màmá yìí ṣe ń sọ yìí gan-an, ṣé bó ṣe ń gba orílẹ̀-èdè rèé? Awíta ìwé olóò fẹ́ gbé aṣọ ológun jáde. Ẹ jọ, kí ni planning, kí ni preparation kó tó dábàá ipò fẹ́ ó tẹ̀lé gbé jáde? Ẹni tó bá bí bàbá ńlá kú bàbá ẹ̀dá kó wọ̀ ọ́. Èmi kọ́ ni máa nà án. Wọ́n tíra sójà Nàìjíríà o. Àwọn kan ya wèrè gidi, wọ́n ti fa gbóyó, wọ́n bá fi ọwọ́ wọn gbá ẹbí eléyìí, ìgò ẹ̀jẹ̀ mẹ́ta náà máa fún ẹ kó tó recover. Ọwọ́ táwọn sójà amúgbó yẹn náà bá ṣọwọ́ yẹn báyìí tán gbá ẹ, wàá gba ìgò ẹ̀jẹ̀ mẹ́ta kó tó recover. Ẹ wo àròjinlẹ̀. Ṣé báwọn ọmọ Yorùbá wà nínú iṣẹ́ ológun, nínú iṣẹ́ sójà? Mélòó lẹ contact? Mélòó lẹ bá sọ̀rọ̀? Ó kàn dẹ̀ dìde, olóò ti declare Yorùbá nation. Ordinary secretariat ẹ̀ ní. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, ẹ jẹ́ kí yèyí sí. Mo bẹ̀ yín ní. Ọ̀pọ̀lọpọ̀ yín ló nífẹ̀ẹ́ Yorùbá, ṣùgbọ́n torí ẹ̀tanú inú kíkorò àti ìgbèkùn tó ní tìrí ti ṣe kó tó wá bá yín sọ̀rọ̀, òun lọ́pọ̀lọpọ̀ yín fi wà nínú ìgbèkùn tẹ́ ẹ̀ ṣe mọ ibi tẹ́ ẹ wà. Mo ń sọ, mo tún sọ ni, Onítìrí olóore tó fẹ́ ṣe ìran Yorùbá. Mo bẹ̀ yín o, tí n bá ti ṣe ẹ̀yin, ẹ má bínú sí mi. Mo tiẹ̀ gbà pé mo ti ṣe ẹ̀yin, ẹ má bínú. Ẹ dárí ẹ̀ṣẹ̀ jọ Ọmọlúkà ni mí tí mi lè ṣẹ̀. Ṣùgbọ́n ẹ lọ ro àròjinlẹ̀ ipe ṣé màmá yìí, ṣé ó ní nǹkan kan tó fẹ́ ọfà wá lóòótọ́? Ṣó ní tó fẹ́ ọfà wá? Bó ṣe ń bá lọ, ṣé lóòótọ́ ṣó máa lè gbé orílẹ̀-èdè, tó máa lè gbà? Ordinary border ilẹ̀ Yorùbá, border Yorùbá tó wà ní Jẹ́bà, màmá yín ò lẹ́ni tó lè rán lọ́bẹ̀ kán tiẹ̀ lọ́bẹ̀ kán lọ mount ibẹ̀, kò ní. Ẹ lọ́mọ ogun, ẹ ní kankan. Màmá yín dẹ̀ pariwo fún yín kó ti gba orílẹ̀-èdè. Point kan o, ìyá yìí tún jáde, ó lóun create website. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ nígbà tí ṣe wàhálà pé ẹ wáṣẹ́ mọ́, ẹ máa lọ síbẹ̀ kẹ́ lọ́ máa sọṣẹ́ tẹ́ bá fẹ́. Ẹ jọ̀ọ́, tí Onítìrí bá ti fún ẹ ní iṣẹ́ nínú platform yẹn tó ti rí gbà, jáde kó wá sọ fún Ọmọlúkà, máa hands up fún ẹ.
Àti ọjọ́ tó ti create platform yẹn, tó o bá ti wọ ọbẹ̀ tó ti rí iṣẹ́ mú jáde, mo bẹ̀ ẹ́ nítorí tọlọ́run, jáde kó wá búra ẹ̀ fún mi pé mo ríṣẹ́ gbà, iṣẹ́ tí mo dẹ̀ rí gbà rí, kó máa wò bóyá mi nìyẹn máa wá sọ fún ẹ àtọ́jú tì ní máa sọ fún ẹ̀yin méjèèjì. Ẹ gbìyànjú, ẹ gbọ́ mi yé, ẹ gbọ́ mi lágbọ́ yé. Bí mo ṣe wà, tó bá fi mí ṣe president Nàìjíríà, local government chairman lásán mi ò ṣe rí, mi ì ṣe councillor gan rí. But if I was either by mistake or anyhow elected or appointed to be the president of Nigeria today, this Nigeria tá à ń sọ, ṣé mo pé mi ò mọ anything nípa governance, but mo lọ́pọlọ tí màá lò. Kí ni ọpọlọ tí mo dẹ̀ máa lò? Màá jókòó àwọn tí mo bá mọ̀ pé wọ́n jẹ́ expert in every field pátá, màá bẹ̀rẹ̀ sí ní consult wọn or contact. In terms of finance, màá lọ mú the best wá. Ẹni tí mo máa mú gan, ó lè má jẹ́ òní the best, but màá lọ mú wá, á mọ̀ nípa ẹ̀, á put wa through about finance or economy. Máa lọ mẹ́yàn tó bá gùn tó yẹ pé dáadáa, tó jẹ́ medical consultant, kó wá handle iṣẹ́ health. Kí ló ń pè ní president? Àṣẹ ni, kó kàn pàṣẹ. President ó ní minister for health, ó ní minister for finance, ó ní minister for communication, ó ní minister for science and technology, ó ní minister for labour, ó ní minister for this and that, ó ní attorney general of the federation, olórí àwọn lọ́ọ̀yà àtàdájọ́, ó ní minister for defence, ó tún wá ní national security adviser. Kí ni ìyẹn túmọ̀ sí fún yín ni wípé ọpọlọ èèyàn kan kò lè ṣe orílẹ̀-èdè. You cannot just wake up and tell you pé a kàn jí, Onítìrí akànṣọ́ á jí lọ́jọ́ kan dẹ̀ sọ fún yín pé the next thing tó kù is rejubilation. Ẹ ti wà lórí occupation sí, ẹ ti rí kankan ṣe. Ok, wọ́n ti kúrò lórí occupation, ẹ ti bẹ̀rẹ̀ ẹ kí ló ń ṣe lọ́wọ́? Interimization. Òun lè ṣe lọ́wọ́ sí interimization. Ó tún lè jí lọ́la kó sọ fún yín pé a tún ti kúrò lórí interimization, a ti wà lórí rejubilation. A kàn jí á dẹ̀ sọ bẹ́ẹ̀ fún yín. That is not how to do it now. Ẹ̀yin èèyàn mi, ti bẹ́ẹ̀ kàwé níwọ̀nba, please. Bí Buhari ṣe wicked, bó ṣe burú tó, kò dá àṣẹ Nàìjíríà pa. Á jòkó, á kó àwọn tiẹ̀ mọ́ra ni wọ́n á jọ jòkó, wọ́n á jọ pinnu ẹ̀, wọ́n á jọ sọ, wọ́n á jọ agree ní pé this is what we wanna do. Mo bẹ̀ yín, president ó lu ọpọlọ many people tó fi ń ṣiṣẹ́, ó lu ọpọlọ wọn, ó dẹ̀ lu ẹnu wọn. Tiẹ̀ ní pé kó pa àṣẹ. Ó èmi báyìí, mo mọ̀ pé mi ò ń ṣe ológun. As I was saying, if I am the president, màá lọ wo ẹni tó jẹ́ ọ̀gá ológun tó ti retire, tó dẹ̀ níwà, tó mọṣẹ́. Wọ́n lè pe àwọn bíi mẹ́rin márùn jọ, máa compare àwọn profile wọn tó bá gbé wá fún mi. Tí mo bá kà á, máa kà á, máa compare, máa wo eléyìí tí máa mọ̀ pé eléyìí good jù, ẹni ni màá lò, màá dẹ̀ lò òun lá máa mójútó ọ̀rọ̀ ológun. Eléyìí good ní health, òun lá máa mójútó health. Eléyìí good níbí, òun lá máa ṣe lọ. Tèmi ni pé mo ṣáà jẹ́ president, kí n jòkó sọ́fíìsì mi, káàsì á máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́gbẹ̀ẹ́ mi, kẹ́nìkan dẹ̀ dúró sẹ́yìn mi kó máa ṣọ́ mi. ADC ló bá tán. Ṣùgbọ́n màmá yín Onítìrí, òun ìládé táwọn nípa economy, òun ní minister for economy, òun ní minister for health, òun ní minister for labour, òun ní minister for recruitment, òun ní minister for gbogbo everything. Ó bá ṣàtìlẹ́ àtúmọ̀ àtúnpè wá fún yín, ẹ̀ tún gbà. Adẹ̀ wíta ìwí ẹni ká gbẹnu lọ, ẹ̀ ń gégùn, ẹ̀ ń sọ tọ̀tún, ẹ̀ ń sọ tòsì. Kì í ṣe bọ́n ṣe ń gba orílẹ̀-èdè lónítìrí ṣe ń bá yín tó yìí. Ó fẹ́ kó àwa tá a wà ní, ó fẹ́ kó wa sí wàhálà ní. Inú yín dẹ̀ ń dùn sí i torí pé ti fi ẹ̀tanú, inú kíkan, inú kíkorò, ẹ ti fi ń rìnrìn àjò yìí. That will be all for today o. Ẹni tó bá létí ni kó gbọ́ nǹkan tẹ́mi sọ. Akíntóyè ò bá yín jà, kò bínú sí yín. Mo lè ka oyè ìgbà tí bàbá ti send message sí àwọn èèyàn pé kọ́ wọ́n á gbéra wọn lọ bá bàbá. Mo rí ìgbà tí mo rí Kútọ́nù lẹ́ẹ̀mejì nínú ọ̀sẹ̀ kan. Èyí tẹ́ bá mọ bá Àkúrẹ́ ṣe jìnnà sí Kútọ́nù tó, Mo rìn lọ́sẹ̀ kan, mo rìn lẹ́ẹ̀mejì, just because I want to attend a meeting. Ẹ wá mú ìmọ̀ tiẹ̀ wá, ìwọ náà sọ tiẹ̀, oníkálukú dẹ̀ ń dábàá, dẹ̀ ń sọ, adẹ̀jọ́ ń gbé kalẹ̀, wọ́n dẹ̀ ń put it into writing. That is how to do things. Kí dẹ̀ ń ṣe gbogbo nǹkan náà lèèyàn máa gbé sórí afẹ́fẹ́ pé ẹ wò wá o, ẹ àti ti ṣe báyìí. Rárá. That is why we visited Professor Akintoye and Sunday Igboho ní Kútọ́nù physically, not just me, apọ̀ tí bàbá pè all across Yorùbá land tán lọ ṣèpàdé, tán lọ, oníkàlùkù á mú idea tiẹ̀ wá, professors, doctors, medical doctors, PhD holders, so on and so forth, tí wọ́n jókòó, oníkàlùkù á máa dábàá, máa mú tiẹ̀ wá, máa mú experience ẹ̀ wá, as well as àwọn retired military officers. We have a navy captain lára àwọn tó wá sí meeting wọn, a rí retired major general lára àwọn tó wà ní meeting. Oníkálukú mú àbá tiẹ̀ sílẹ̀. Màmá yín kọ́, ibo ló wà? Sẹ́yìn lè travel lọ́ba kẹ́ ní màmá ẹ̀ máa bọ̀, àfẹ́ wa bá yín káàkiri ẹ̀jọ̀ jòkó kájọ sọ̀rọ̀. Gbogbo tẹ̀ ń sọ orí fóònù lẹ ti ń sọ. Ẹ̀ẹ́dẹ̀ yìí fúnra yín, ẹ̀ẹ́dẹ̀ nípa ẹ̀ ní nǹkan ṣe, ẹ̀ ní kankan ṣe. Onítìrí ò ní kankan fún yín. She has nothing to offer you, honestly. But I'm not forcing you to believe. Àdúrà lèmi máa gbà kọ́lọ́run sí ojú yín. Ìyẹn ẹ̀yin tọ́lọ́run bá lè sí lójú ni o. Ẹni tó bá kọ̀ tó ní Ọlọ́run máa ṣe ojú mi, jẹ́ kó fọ́ síbẹ̀ ẹ o, òun ló máa òun àwọn yẹn láṣègbè pẹ̀lú Onítìrí yìí papọ̀. That will be all for today. Wọn ò ń gba orílẹ̀-èdè bónítìrí yìí ṣe ń gbà yìí o. God will bless you. I wanna wash my ball and attend the meeting. Share it o. If you no share am, you go see the red of my wà á rí red ojú mi o. You will see the red in my eyes if you don't share it. Ẹ̀yin Facebook, ẹ wá lè ní o, ẹ wá rárá rárá rárá. YouTube nìkan ni mo ti rọ́wọ́ ẹ wá o. Bless you all. Ojú òní tì yín. Ẹ̀yin tèmi ní TikTok, mo dúpẹ́, mo appreciate yín o. Ẹ bá mi pín. Ọ̀la la tún máa pàdé. Gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run, gbogbo bá jẹ́ ti Ọlọ́run o, gbogbo bá ń jẹ́ ti bàbá, ògo mi á dé kọ́dún yìí tó lọ o, ayọ̀ mi á bẹ̀rẹ̀ kọ́dún tó kọjá.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká báni ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká báni kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.